Èmi nílé lóko lẹ́yìn odi Bọ́lá tútù wà báyìí o. A tún ti wà níbi tá a ti ń ṣe kí ni a ti ń pe alága ìdá àwa lára tá à ń gbà lọ́wọ́ alára tá a wá di alára tó gbà ìdá. Ebi ọmọ yín, àbúrò yín náà ni Òrèǹtẹ̀ tẹ mọ̀ sí Yèyé Oge Òrèǹtẹ̀ Yèyé Oge gbogbo ìlú Ìkòròdú. Bó ni mo tún wà Súlè Sàtúntúnṣe o, ó dá sílẹ̀, ó lóun yin Ọlọ́run, òun dúpẹ́ torí pé òun rú òun sọ. Kí ni ìtàn tó jẹ́ pé ó rù ó sọ? Ẹni tó bá wọlé eku tó bá bọ̀, òun ló yẹ ká kí pé Olúwa ṣeun. Ó ní ìdí yìí ló yẹ kóun fi yin Ọlọ́run lógo torí pé òun mọ ewu tóun ń là kọjá. Ó wá ní kóun yin Ọlọ́run. Àwọn olórin ẹ̀mí ló pọ̀ tó ń bọ̀ bí àwọn Adigbodù Twins, Lánrè Tẹríba, Olúpẹ̀rí, dọ́bùdọ́bù, gbogbo wọn pátápátá àtàwọn ẹ̀mí ló ń bọ̀ ń bí, ló ti wà ń bí, ló fẹ́ ṣe kí ni, ló fẹ́ yin Ọlọ́run. Àwọn ọba aládé ńkọ́? Wọn ò ṣe kà. Àwọn baálẹ̀ baálẹ̀ ọkọ̀lù, wọn ò ṣe kà. Àwọn ènìyàn, wọn ò ṣe kà. Níbí báyìí tó bá ti rí èmi Yèyé Oge oge, ó máa ń gbá ski ni. Ẹ máa bá mi ká lọ. ADTV náà ni o, pẹ̀lú Òrèǹtẹ̀ Entertainment. Ẹ máa bá wa ká lọ. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Èmi ni Mr Sunday.
Mr Sunday, báwo lẹ ṣe jẹ́ sí Súlè Sars?
Ah, ẹ̀gbọ́n mi gidi ni.
Ẹ̀gbọ́n yín gidi.
Bẹ́ẹ̀ ni, Olúfimọ́ lèmi dẹ̀ jẹ́, tó jẹ́ fans Òṣùpá tó di kọ́. Jí má sùn ni mi ò lè ṣe without Òṣùpá.
Ẹ lè ṣe without Òṣùpá.
That is why mi ò lè ṣe without Sule Sars. Mo dẹ̀ bá dúpẹ́ gan.
Torí pé ẹni tó bá wọlé ẹkùn tó jáde.
Tó jáde, ọpẹ́ ni kó dá o. Ẹ̀gbọ́n yẹn, Ọlọ́run dídì ó rà àánú gbà, àánú yẹn pọ̀ gan o, torí mi ò rúru ẹni tí irun kan báyẹn lè ṣe tó lè padà sípò padà. Mi ò tí ì rí pé tí n bá wọlé ẹ̀gbọ́n tó electrician lèmi jẹ́, gbogbo iṣẹ́ inú ilé ẹ̀mí máa ń ṣe.
Ìyẹn ti Súlè Sars.
Súlè Sars, gbogbo moment nǹkan yẹn ṣẹlẹ̀ yẹn, tá bá máa wọlé báyìí, wọ́n máa fún yín ní nose mask ni tẹ máa fi wọlé lẹ́nu ọ̀nà tó máa fún yín. Ṣòkòtò ń bọ́ lábẹ́ nídìí ẹ̀gbọ́n mi báyìí. Mọ̀dé, mo dúpẹ́ lọ́jọ́ ìní pé ó rọ́pẹ́ dá. Ẹni tó bá wà ní ayé tó bá rọ́pẹ́ dá, bí mo ṣe rọ́pẹ́ dá, bóun ṣe rọ́pẹ́ dá, bí wọ́n gbá máa rọ́pẹ́ dá.
Amínà.
Òun ni mo rí nínú tí mo rí fún Súlè.
Kí wàá ní ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún Súlè bí ọ̀rọ̀ ìyànjú?
Ọ̀rọ̀ tí mo lè sọ fún Súlè ni pé kọ́pẹ́ ẹ̀ má dá dúró lórí nǹkan tó ṣe, kó túbọ̀ máa dúpẹ́, kó túbọ̀ máa dúpẹ́, kó túbọ̀ máa dúpẹ́, káwọn ìdílé túbọ̀ máa dúpẹ́, torí ìyá gan tó bí kò lè expect pé nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí Súlè. Tó yẹ yín, ìjọ kìíní àná la gbóṣùpá wá síbi ìbò náà ló gbóṣùpá wá síbi, òun náà ló tún wá dúpẹ́ oore tọ́lọ́run ṣe fóun yìí. After that, gbogbo nǹkan tí mo lè sọ lórí ọ̀rọ̀ Súlè Òṣùpá.
Ẹ̀yin aráalé, òun náà ni Yèyé Oge Òrèǹtẹ̀ náà ni. Ẹ máa bá mi ká lọ. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráalé.
Orúkọ mi ni Káyọ̀dé Olúfẹ́mi.
Tí ẹ jẹ́?
Ọ̀rẹ́ Súlè Sars, àjọ wà ládùúgbò ni.
Kí lẹ lè sọ fún wa nípa ìwà ẹ̀? Irú èèyàn wo ló jẹ́?
Kò ń ṣèyàn tó ń fàjọgbọ̀n. At least látijọ́ tí mo ti mọ̀, for the past 12 years, he has been a gentle somebody, a caring father and a caring husband.
Ìgbà tí wọ́n sọ fún yín pé àwọn fẹ́ ṣe concert Thanksgiving, what came over you? Àti pé gbogbo wa la mọ nǹkan tó ṣe é.
Yes. Kò kí ṣe pé gbogbo wa la mọ̀. Gbà tó pè mí, mo láti fi ṣẹlẹ̀ níjọ́ yẹn, mo wá bá ń lé pé, ah, ó ní mo ti tọ́jú IV yín sílẹ̀ o, special IV ni mo ní fún yín. Mo ní òkè bá kò níbi iṣẹ́, màá wá. Mo délẹ̀ ní around 12 o'clock láàárọ̀, ó dẹ̀ fún mi ní IV. At least mo lè jẹ́ sọ pé àbúrò ló jẹ́ sí mi, àtúnjọ jẹ́ bíbákù nídìílé bàbá. Èmi ni mo mọ̀, òun ò fi bẹ́ẹ̀ mọ̀. Ọ̀rọ̀ la sọ débẹ̀ pé ah, ilé bàbá yín lélẹ̀, ilé màmá bàbá mi lélẹ̀, la fi mọ́ra pé àsúnmọ́ra ju ibi tá a jọ ń gbé lọ, bí ẹbí la ṣe jẹ́.
Ẹ jẹ́ ìṣàánú yín. Èyí tó bá ní ẹ́.
Kátẹ́ bá ti lọ yá náà.
Ẹ jẹ́ ìṣàánú yín. Ẹ bá mi dárúkọ yín fáwọn ará yín.
Orúkọ mi ni Akínkúnmi Àbáyọ̀mí, wọ́n mọ̀ sí Bàbá Àràsà gbogbo wa. A ò mọ̀ pé tásìkò ni inú fún kan tó jẹ́ ọ̀gá sí pé mo rí àpẹẹrẹ látara rẹ̀ gbà táwọn òjò ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Pé látara rẹ̀ a kọ́ ẹ̀kọ́ lára rẹ̀ gidi pé mo gbìyànjú pé pàtó lọ́wọ́ rẹ̀ lọ́mọ òjò mi tiẹ̀ láti mọ̀ nínú ìgbà tó wà lẹ́yìn Olúfimọ́ Àtúrà Òṣùpá.
Sọ fún un.
Ohun kan tí mo kàn fẹ́ sọ bẹ́ẹ̀ ni wípé mo yin Ọlọ́run lógo fún ìgbésí ayé rẹ̀ pé ó wà nínú Bíbélì náà pé Egun gbígbẹ ó padà di agbára ọ̀tun. Ẹni tá a rò pé yóò lọ, Ọlọ́run tẹ̀ nípasẹ̀ wàláyé Ọlọ́run, ó sì tún padà sáyé pé a ti rò ó pé ẹni yìí bá rò sí ayé ti rò bẹ́ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run sọ ayé sọ pé tán, ṣùgbọ́n Ọlọ́run sọ pé ó kù. Ìdí tẹ̀mí fi wá sí bíbá yìí nù.
Ṣé mo dúpẹ́ òun náà nìyẹn òrè ń tẹ́yẹ̀ yìí o. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fáwọn aráalé.
Èmi ni Sulaiman Rabiu alias Osilo.
Ọ̀sìnkó.
Osilo.
Ọ̀sìló.
Yeah.
Báwo lẹ ṣe jẹ́ sí Sule Sax?
Ọ̀rẹ́ mi tí mo ti ọ̀rẹ́ mi tó jẹ́ ọ̀rẹ́ tó yẹ pé mo nífẹ̀ẹ́ púpọ̀ jù ni tó ń pẹ̀lú. Mo nífẹ̀ẹ́ púpọ̀ jù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lónìí fún oríire tó ń ṣe lénìí. Mo sọ, mo ní tó bá máa ṣe irú ìnáwó ilé ni, orin kan tí mo kọ. Orin yẹn já sí pé èmi fọpẹ́ fọ́ Ọlọ́run ọba òdójú àdúrà tiwa o. Èmi fọpẹ́ fún Ọlọ́run ọba. Mo dúpẹ́ lórí Sule Sax, mo dúpẹ́ lórí ìyàwó àtàwọn ọmọ ẹ̀ tí gbogbo òrè tí wọn tí ò já sófo, torí gbogbo àwọn èèyàn ti rò wípé tó ó ti lọ, ṣùgbọ́n Ọlọ́run jẹ́wọ́ agbára ẹ̀ lórí ẹ̀ pé kò níbi tó ń lọ, bó sì wà pẹ̀lú wa. So ó jẹun tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá ń rí, inú mi máa ń dùn gan. Kò dẹ̀ sí tó bá máa ṣe nílùú bọ́lá ń pẹ̀lú èmi tó máa ń pèrè nígbà ọ̀sìnlú ọ̀rẹ́ òun, òun fẹ́ ṣe nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí, òun fẹ́ ṣe nǹkan báyìí, kí sáré bá òun ṣe. Ó dìgbà tí òṣùpá wá, èmi ló pè, tóṣùpá fi wọlé, tóṣùpá fi lọ, èmi tí mo dúró ń jọ ẹ̀ rè. So mo á fàsìkò mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé gbogbo ìrìn àjò yẹn kò já sófo fún gbogbo wa, ó já sọpẹ́ lénìí.
Kí ni ọ̀rọ̀ kan tẹ́ fẹ́ sọ fún Sule Sax?
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ojú wípé ó ṣọ́ra, ó kíyèsára, ilẹ̀ ń yọ̀, ọlọ́mọ ayé kílẹ̀ yọ̀ wá o. Kó ṣọ́ra, kó wá máa fi gbogbo ìgbàanú ayé ẹ̀ báyìí, kó fi máa fi sin Ọlọ́run, kó máa fi yin Ọlọ́run, torí Ọlọ́run ló yọ kúrò nínú ìṣòro yẹn. So kò dẹ̀ yẹ kó wá rò pé nìkan ló wà níbì kan, àfọlọ́wọn ọba.
Òun náà nìyẹn òre. Bẹ́ẹ̀ ni Òrèǹtẹ̀ Yèyé Oge. Ẹ máa bá mi ká lọ Òrèǹtẹ̀ Yèyé Oge, ADTV production náà ni pẹ̀lú Òrèǹtẹ̀ Entertainment.
Bí kò ṣe fẹ́ràn Olúwa, ó bá kẹ́rù lọ́nà ọ̀sẹ̀. Òṣìṣẹ́ ṣe lásán, òṣìṣẹ́ ṣe lásán. Sílẹ̀, mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ orí, Ọlọ́run tó ra ẹ padà. Mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ Olúwa, ọba tí kò gbà kiri.
Èèyàn tó wá síbí, àdélé ń bá mi, àkọlà ibi, gbogbo yín pátápátá pátápátá pátá ní Súlè, ó dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ àdúró túbọ̀ pátá, gbogbo yín pátápátá, àjọ tí wọ́n rò ní bàjẹ́ ṣé ọ̀yà gbọ́pẹ́ mi Olúwa. Gbọ́pẹ́ mi Olúwa. Ọlọ́run tó kọ́rọ̀ yé oṣù rẹ̀ dàrú. Sábà rẹ̀ náà rẹ̀ olùgbàlà kò tí ì ṣe pẹ̀lú gbogbo wa. Gbọ́pẹ́ mi wọ́n mi Olúwa.
Ẹ tún lọ.
Inú mi dùn o.
Ṣé lè pa mí láyò? Ẹ like kẹjọ.
Mo like ijó o.
Báwo nínú yín?
Inú mi dùn o torí pé mi ò ṣopó. Nǹkan ayọ̀ ni.
Ọ̀rọ̀ ńlá leléyìí o. Wọ́n nínú àwọn dùn torí pé.
Mi ò ṣopó o.
Báwo ni ìrìn àjò yẹn ṣe rí?
Ìrìn àjò yẹn ó tough, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí Ọlọ́run ló yọ wọ́n, wọ́n ti lọ, Ọlọ́run dá ẹ̀mí wọn padà ní. Tó fi dúró lórí.
Ìgbà tí wọ́n wà nínú ìrìn àjò yẹn, kí ni nǹkan tẹ̀ ń rò?
Mo kàn nígbàgbọ́ pé wọ́n Ọlọ́run má jẹ́ kọ́kọ́ mi kú kó dẹ̀mí àtọ̀wọn ọmọ mi sílẹ̀. Torí kò easy fẹ́ni tọkọ ẹ̀ bá ti kú, ojú wọn máa rí, kò sí ẹbí máa sá lọ. Tẹ́bí bá bá yàn gbọ́rù, á sá, á sùn. Bọ̀ ẹni tó ní ikú ẹ̀ ló lè gbọ́ bùkátà ẹ̀.
Àmọ́ bóyá máa gbé.
Bẹ́ẹ̀ ni, àmọ́ bóyá máa gbé nǹkan.
Kí lẹ fẹ́ sọ fún àwọn obìnrin tó wà níta?
Ẹ pé kí èèyàn máa ní sùúrù. Sùúrù ló yẹ obìnrin. Ìgbà míì nǹkan máa dùn, nǹkan á tún ṣe bákan. Bọ̀ tó bá tó sàmì kéèyàn dúró, kéèyàn jẹ́ nígbàgbọ́ nú Ọlọ́run, kéèyàn wà nú àkọ́wọ́ òbí, kéèyàn wà nú àdúrà.
Kí lẹ fẹ́ sọ fọ́kọ yín?
Ìfẹ́ mi, ayọ̀ mi ni, ìtùnú mi kò ní pa fún mi, á bá mi kalẹ̀, ẹ̀mí aṣọ ọ̀pọ̀lọpọ̀ lágbára Ọlọ́run, agbára òkùnkùn ní lágbára lórí ẹ̀ lórúkọ Jésù. Ṣé máa
Ẹ ṣe. Yàrá léṣe ti rí pé ó ti ń gbá yágíyágí, ó dáa kéèyàn máa ṣe dáadáa torí pé kò rọrùn fún orí adé láti wà nírú péjọpọ̀ báyìí. Kábíyèsí sà, ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Orúkọ mi ni High Chief Abu Jelili Ayinde Òdòdó, aka Àkóyí, baálẹ̀ tìlú Ìjẹ̀ Òdòdó.
Ìjẹ́ dòdò, ìlú tó ń ṣàn fún wàrà àti fún oyin, lẹ́yìn baálẹ̀ ọba là ń retí.
Àmì ìpàtẹ́lágbára Elédùmarè.
Àmì àṣẹ Èdùmàrè. Báwo ni Súlè SARS jẹjẹ sí tó lè gbé orí adé wá sí?
Sule SARS ọmọ gidi ni lọ́dọ̀ mi. Mo mọ Sule SARS through Òṣùpá. Àtìgbà tí mo dẹ̀ ti mọ̀ lẹ́yìn Òṣùpá, no, ọmọ alálùbáríkà ni. Tí ò bá gùrù síbi gan ni mi ní síbí báyìí lé mi.
Èmi gan mọ̀.
Ọmọ
Kábíyèsí, gbogbo wa la mọ̀ yìí pé Súlè SARS la ewu kan kọjá. Nígbà tó la ewu yẹn, kí ni ọ̀rọ̀ ọkàn yín, kí lẹ rò? Nígbà tó tún wá yé, kí lẹ rò?
Kò sí nǹkan kan tí mo rò ju pé kó sá máa dúpẹ́, kí Sule SARS kó máa dúpẹ́ fọlọ́run ni wípé Ọlọ́run ra òun padà, Ọlọ́run ra òun padà, Ọlọ́run nífẹ̀ẹ́ ni, Ọlọ́run nífẹ̀ẹ́. Ó máa dúpẹ́. Èmi gbọ́ngàn mò ń bá dúpẹ́ fọlọ́run, mò ń bá dúpẹ́ fọlọ́run nítorí pé Elédùmarè ra Sule SARS, Elédùmarè ra padà. So ọ̀rọ̀ ẹ̀ ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni.
Òun náà nìyẹn, ẹ̀yin tèmi, Yèyé Oge náà ni Òrèǹtẹ̀ yín ọ̀wọ̀n ADTV Production and Òrèǹtẹ̀ Entertainment, ẹ máa bá mi lọ.
Jẹ̀lílì Àyìndé, bàbá wa ti dé sí àárín wa. Abu Òdòdó, bàbá wa kábíyèsí gbogbo Ìjẹ̀dòdó land ní ìlú Èkó tá a wà yìí. Bàbá kì í jáde ẹni àwọn ibi tí mo wà lánàá, adúró dúró dè wọ́n àárín wọn, ṣùgbọ́n bàbá fi ₦100,000 ránṣẹ́ sí wa lánàá níbi àjọ̀dún yẹn. Bá fún bàbá ní àtẹ́wọ́. Ẹ jọ, ẹ jẹ́ kí ọwọ́ ẹnìkan wà lókè. Mo mọ̀ pé kábíyèsí náà mọ̀ pé ọba kan tún wà.
Kí bá kábíyèsí náà bá ti wá lè náwó kí ńlá lára tèmi lè lọ lára tiẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá lè yàn pàtàkì ń bí. Ẹ máa jẹ Ọlásùnkànmí.
Bẹ́ẹ̀ ẹ̀yin aráalé ti rí wọ́n ló ní nǹkan làjọ ṣe é. Ẹnu oníkànlá ti ń gbọ́kàn, ẹnu ọlọ́fà làgbọ́n mọ́ta. Báwo nínú yín ṣe rí lẹ́nu?
Olúwa ṣeun, inú mi dùn.
Inú yóò dùn náà.
Inú mi dùn o. Ó dùn o.
Ó dùn. A tún gbé body, ó dùn, ó dùn pa mo ní kẹ́ gbé body, ẹ tún dáàbò ẹ̀, ẹ dáàbò ẹ̀ fún wọn. Ẹ jẹ́ kán mọ̀ pé ẹ jẹ́ àfilẹ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́kẹ̀ẹ́ mọ̀ wàrà lé.
Solomon, orúkọ tuntun Abiodun Lasisi.
Ayé mọ̀ sí Sule Sax.
Ẹ̀mí sọ kọ́ má pè yín sọ lóo.
Orúkọ tuntun ni.
Ẹ ti sọ yí pé kọ́ má pè yín sọ lóo.
Solomon ni, kò ń ṣe Sọlọ.
Olú ẹ má ṣọ́ọ̀tì ẹ̀, Solomon ni.
Báwo nínú yín ṣe rí?
Pé lẹ́nìí kò ṣe pé wọ́n dìde ìṣẹ́jú kan fún mi. Kò ṣe pé wọ́n gbé kándù kiri nítorí mi. Olúwa ṣeun, mo dúpẹ́, inú mi dùn ó kọjá.
Tọ́ba ní kí àtẹnubọ ọ̀rọ̀ àìsàn ṣàìsàn àní lè kà tán, ṣùgbọ́n ẹ jẹ́ a summarize ẹ̀.
A ti sọ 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 sọ, a ti fi dúpẹ́, gbogbo ẹ̀ náà ọpẹ́ ni. Olúwa ṣeun, mi ò ní ohun tí fẹ́ sọ lẹ́nu ju kí n máa dúpẹ́ lọ. Gbogbo ayé ló mọ ohun tó ṣẹlẹ̀ sí Sule Sax. Ọ̀pọ̀ lójó ló ti rọ̀ tílẹ̀ ti fà á mú. Àmọ́ lẹ́nìí mo dúpẹ́ bọ́lọ̀ ń kà mí yẹ lónìí. Àmọ́ lẹ́yìn ẹ̀ní náà mo gbàdúrà pé mi ò ní rógun àìsàn mọ́. Gbogbo àwọn olólùfẹ́ mi náà ẹ̀ ní mọ tó ń jogun àìsàn. And the Bible says affliction will not arise in the second time. Olúwa ṣeun.
Ẹ mo wá ní nǹkan tí mo wá fẹ́ bí yín ni pé lẹ́ni ìsìn ẹ̀ ń ṣe Sule Sax and Friend Thanksgiving, ṣé ẹ fẹ́ máa ṣe lọ́dọọdún ni àbí ẹ kàn rò pé kẹ́ ṣe torí pé nǹkan tẹ́ là kọjá?
Àwọn ti dọdọọdún, ó ti di májẹ̀mú báyìí, àti fi lè ṣí, àti fi ṣí, ó ti dọdọọdún báyìí, ó ti seal.
Kí lẹ fẹ́ sọ fáwọn olólùfẹ́ yín?
Ah, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ fún ìfẹ́, mo dúpẹ́ fún àdúrótì, mo dúpẹ́ fún ìgbìyànjú yín. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Tí bá ní kí n máa dúpẹ́, ilẹ̀ aṣú, ilẹ̀ àmọ́. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo yín.
Àwọn olórin wo ni ká máa retí? Àwọn kan ti dé, àwọn wo ló tún ń bọ̀?
Àwọn Adébólú ti wà round, à ń retí Mega 99 àti wòlíì wa àtòríṣe Láre Tẹríba.
Ẹ̀yin aráalé, òun náà nìyẹn, Yèyé Oge Òrèǹté. A sì wà ní ibi Sule Sax and Friend, a máa gbé bọ́ọ̀lù jíjẹ múmu.
Concert la pè, àmọ́ wọn bá nǹkan tá a bá bá concert ni, concert ni.
Àwọn wo lẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ màmá mi, Reverend Mother Abímbọ́lá Esther Ajayi. Mo dúpẹ́ lọ́wọ́ King Dr. Saheed Òṣùpá, ìyá mi Alhaja Fatis Fatima Olówó, Joseph Bishop Olúwayọ̀mí, mo dúpẹ́. Wọ́n pọ̀, Àjàgbé Habib, wọ́n pọ̀ lóríṣiríṣi. Tí bá ní máa dárúkọ, ilẹ̀ aṣú, ilẹ̀ amọ́. Apọ́sù Tèmítọ́pẹ́ Olówù, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Wọ́n ṣe, wọ́n kó àdótì, mo dúpẹ́ gidi.
Òun náà sì ni Òrèǹté Yèyé Oge, ẹ máa bá wa kọ́.
Mrs. Abọ́sẹ̀dé Ògúndàlàjì.
Tí ẹ jẹ́?
Súlè ọmọ gidi ni.
Báwo lẹ ṣe jẹ́ sí Sule Sax?
Ìyá ìyàwó ẹ̀ ni mo jẹ́.
Tó àná lẹ jẹ́?
Bẹ́ẹ̀ ni.
Irú ọmọ wo lọkọ ọmọ rí?
Ọkọ gidi ló fẹ́ náà ọmọ mi. Ọmọ rere ni. Ọmọ tó ń ṣìkẹ́ ni, tó ń gà ní ni, ọmọ rere ni. Kò sí nǹkan ó níwà.
Ìgbà tí ó wà ní inú àìsàn, báwo ló ṣe rí lọ́kàn yín? Báwo ló ṣe rí?
Ah, ìgbà tó wà nínú àìsàn, inú mi ò dùn. Ṣàṣà mo kígbe pé Ọlọ́run ọba tó láyé àtọ̀run, mo kígbe pé ó dáhùn. Ìyá tó bí náà ó kígbe pé Ọlọ́run dáhùn. Ìyàwó ẹ̀ náà ti ṣe é, ìyàwó ẹ̀ tíráyì. Tó bá ní ìyàwó dúró ti ni, ó dúró ti ọkọ ẹ̀. Torí tó bá jẹ́ ìyàwó mọ́ ẹ̀, á sá lọ. Mo dúpẹ́ ọjọ́ òní pé Ọlọ́run ṣe.
Ẹ kí wá ní ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ fún bí ọkọ ọmọ yín àti bí ọmọ yín?
Ó ṣe kò sí nǹkan tó lè ṣe fún tó máa dùn. Ṣé kò yẹ? Ìwà ẹ̀ dáa púpọ̀ jù. Ọmọ rere ni. Ọmọ tí wọ́n bí lé bí léere tí wọ́n dẹ̀ kọ́ tó gbẹ̀kọ́ ni.
Ó ní Òrèǹté Yèyé Oge náà ni ẹ máa bá Yèyé Oge yín. Mo wá wàhálà, èmi gan sì di mọ́mí ẹjọ́, mo gara. Ṣé mi ò jọ mọ́mì ni? Ẹ jẹ́ àfilẹ̀. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn aráalé.
Orúkọ mi ní Ìyáàfin Àfọ̀njá Ọláréwájú láti olú ìjọ Holy Land International Church.
Nílùú ibo?
Lẹ́kọ̀ọ́ bíbáyìí, ní Ìdìmú bíbáyìí, lẹ́yìn St Francis.
Ok, ẹ̀yin kọ́, mọ́mọ́ wa?
Orúkọ tèmi ni Ìyáàfin Rufai láti Èkó bíbá.
Láti Èkó ń bí. Báwo ni Sule Sax ṣe jẹ́ sí yín?
Ah, èèyàn gidi ni wọ́n o. Fat France wọn ni wá. A dẹ̀ máa ń gbádùn wọn. A máa ń gbádùn ni wá, bẹ́ẹ̀ ni.
Sule Sax
A máa ń gbádùn wọn bọ́yẹ máa ń play. So Ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Ẹ ṣé èèyàn Òṣùpá ni yín ni àbẹ́yàn kìíní torí tí wọ́n fi lè jẹ́ fans yín?
Ah. Ah, èèyàn Òṣùpá lèmi o.
Ẹ̀yin Olúfimọ́.
Olúfimọ́ mátàgbàmọ́lẹ̀.
Gbogbo ẹni yín. Wọ́n lè ṣe rò pé Sule Sax.
All-rounder, bẹ́ẹ̀.
Mọ́mì wa, Sule Sax, gbogbo wa la mọ ewu tó là kọjá. Nígbà tó wà nínú ewu yẹn, kí ló wà lọ́kàn yín? Kí ni pàtẹ́kọ́?
Ah, nínú ìjọ kan lájọ wa, ọmọ mi ló jẹ́ nínú ìjọ Holy Land. Gbogbo àwa obìnrin gan, a fi ọ̀já kàn án pé èṣù ò ní gbà lọ́wọ́ wa. Inú wa dẹ̀ dùn pé Ọlọ́run gbọ́ àdúrà gbogbo wa lórí ẹ̀. So bó ṣe ṣẹlẹ̀ lónìí, a mọ̀ pé orí ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni. A dẹ̀ ní fojú sunkún ẹ̀ mọ́ láéláé lágbára Ọlọ́run.
Kí wá ní ọ̀rọ̀ ìyànjú tẹ́yìn fẹ́ gbà, torí bẹ́yìn ṣe wà yẹn Olúfimọ́ lẹ́yìn adẹ̀ tí Sule Sax dẹ̀ sọ́njọ́ kìíní àrùn bó. Bíi ti tẹ́lẹ̀ mọ́, kí ni nǹkan tẹ́yìn wá fẹ́ sọ?
Ah, nǹkan tèmi nínú ẹ̀ torí bí ara wọn ṣe rí ń gbà yẹn, ah, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó nágbára gan-an, but a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ìwọ̀nba tí wọ́n bá lè ṣe náà ni wọ́n máa ṣe, nítorí pé kí ni iṣẹ́ wọn yòó ń ṣiṣẹ́ kékeré. Ọlọ́run á túbọ̀.
Òun náà ni Òrèǹtẹ̀ Yèyé Oge yín, ẹ máa bá mi ká lọ. Wà bẹ́ẹ̀ ni Yèyé Oge yín ọ̀wọ́n Òrèǹtẹ̀ yín tí ò ní kẹ̀rẹ̀ láíláí. Ẹ ti mọ̀ pé ibi tó bá sínú náà lẹ ti máa bá mi. Mo tún wá wà láàrin àwọn ó dà, èmi náà lobìnrin, èmi náà lọkùnrin, èmi náà ni mọ́mí, èmi ni daddy three, ṣé gbogbo ẹ̀ ni?
Ẹ̀yin lẹ máa dá bímọ nìyẹn.
Ẹ Ẹ bóyá mo fẹ́ di Maria o, mo fẹ́ di Maria ọ̀ dẹ̀ sọ pé yẹ.
Ẹ̀yin lẹ máa dá bímọ. You won't be the first person. Àwọn kan ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
Ó ti ṣẹlẹ̀ tó kò sí nǹkan tó ní ìwọ̀n ló ti ṣẹlẹ̀. Òkè ó ti ṣẹlẹ̀ nígbà kan rí, kò sí nǹkan tuntun lábẹ́ ọ̀run. Ẹ bá mi dárúkọ yín fáwọn.
Ẹ èmi ni Captain Ọlá láti ìlú Èkó yìí náà ni.
Ẹ̀yin wá ń kọ́, daddy wa?
Orúkọ mi ni Wálé Flugal.
Adébáyọ̀, èmi ni president Association of Bokos Home
Association of
Bokos. Àwọn òun ni ẹ rí pẹ̀lú sílẹ̀ tó sọ pé I'm friend.
Okay. Nígbà tí Súlè ní Súlè, kí ni irú èèyàn wo ni Súlè Sax jẹ́? Àti pé báwo?
One.
Ẹ jọ̀ọ́, ẹ má tijú o.
No.
Ẹ wà blunt
No, to be sincere, láti bí ọdún bí lẹ́sẹ̀ bí 3 years sẹ́yìn, mi ò mọ̀ bọ̀ àwọn èèyàn tó mọ̀ tó jẹ́ bí àbúrò. Issue ẹ̀ ṣẹlẹ̀ sí tó bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀, as a president mo stop wọn gba ṣé èèyàn kan fẹ́ lo style tí ma ah later náà bẹ̀rẹ̀ sí ní kọ́ ẹ mọ́ ni ẹ mọ́ ni. Ìgbà tí màá mọ̀, mo ti rí dáadáa and ah, no, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo bí Ọlọ́run bá ṣe fẹ́ kẹ̀dá rìn, èèyàn ńlá ni. Kí ni ẹ ṣẹlẹ̀ á rò pé.
Kò sólórin lórí stage yìí rárá ni. Ẹ tí ẹ máa fún wa lórí jẹ lábẹ́lẹ̀ díẹ̀díẹ̀. Àwọn instrumentalist ẹ̀yin náà gba mic kí gbogbo ẹ máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Ẹ set gbogbo ẹ̀. Bá nífẹ̀ẹ́ ìránṣẹ́ yìí, ẹ bá pariwo hallelujah mẹ́ta tó sọ̀rọ̀ sí Ọlọ́run yé.
Hallelujah. Hallelujah.
Inú Ọlọ́run ló bàjẹ́ díẹ̀ o. Ọlọ́run. Ohun tí Ọlọ́run ṣe fún yín lónìí, àwọn èèyàn ti gbọ́ àwọn fún létí mílíọ̀n, kìíní kan mílíọ̀n, 50 million. Ọlọ́run tí ó jẹ́ kí bàbá yẹn wá padà dòkú. Ẹ wo, àwa máa wà Facebook, àwa máa wà online. Èèyàn kan wọ́n fi 500 million treat yẹ. Ẹ kíyèsí bí wọ́n ṣe kówó yẹn lẹ̀ tí wọ́n sáyìn fún dókítà kan àti kówó dé o, tí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí í ṣe kùrùkẹ́rẹ́ kùrùkẹ́rẹ́, ó dẹ̀ give up lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ kíyèsí, ṣé wọ́n lè rí owó yín bẹ́ẹ̀ gbà padà? Gbogbo ènìyàn tó nífẹ̀ẹ́ ìránṣẹ́ yìí, ẹ jẹ́ kí wọ́n dìde lórí ẹsẹ̀ wọn. Dangote mú 50 million wá fún àbúrò ẹ̀, ó máa kólẹ̀. Ẹ má jẹ́ ńlá òdu ẹ̀. Bàbá wọlé wa ládùúgbò yìí, sinagogu Ọlọ́run ṣe mọ bàbá tó, Ọlọ́run fún ọ lórí ọ̀fẹ́ láti dùn ní. Ẹ kíyèsí, Ọlọ́run fún ìránṣẹ́ yìí lórí ọ̀fẹ́ tó ní agbára dáadáa. Ẹ jẹ́ kí gbogbo ara yẹ kọ̀ọ̀kan bá ìránṣẹ́ yìí lọ́wọ́ sókè. Orin ilé máa pẹ́ má pariwo, ẹ kò fẹ́ kí keyboard gbogbo ẹ̀ kó tẹ̀tẹ̀ ní díẹ̀díẹ̀. Ẹ̀gbọ́n mi, ẹ lè yíra ńlẹ̀ ẹ lè ṣe ẹ má yíra, ẹ má dọ̀tí aṣọ yìí, ẹ lè yíra fún bá wọn bá. Wọn ò torí mi rà sí ẹnì kò sí nítorí sọ.
Ẹ lè ṣe ẹ sọ̀rọ̀ lọ́wọ́ kò. Ọlọ́run kò gbé èmi bàbá tiwa. Gbogbo èèyàn lajú sáà. Gbogbo máa pa máa pa. Gbogbo mo fẹ́ lówó. Gbogbo mo fẹ́ kọ́lé, mo fẹ́ ralẹ̀. Ọwọ́ Ọlọ́run ló wà. Ohun gbogbo lọ́lọ́run lọ́wọ́. Ohun gbogbo lọ́lọ́run lọ́wọ́. Kò ní sí wàhálà. Ṣèbóhùn ní bẹ̀rẹ̀ òpin ayé rẹ̀. Ṣèbóhùn ní bẹ̀rẹ̀ òpin ayé rẹ̀. Sọ́kọ́ sà tó bá yá láti lówó, wà lówó sówó. Tó bá yá láti kọ́lé, wà kọ́lé. Àmọ́ tọ́lọ́run bá sọ wípé kò tí ì tó Sólómọ̀. Bàbá lọ́run ìsinmi. Ẹni gbogbo rẹ̀ kó dúró sókè nítorí Súlè sá. Súlè tó bá róore ọ̀fẹ́ gbà á, dúpẹ́ tirẹ̀ o. Ṣọpẹ́ Súlè ṣọpẹ́. Ẹni tí ò lójú wọ́n ṣọpẹ́, ẹni tí ò lápá wọ́n ṣọpẹ́, ẹni tí ò lẹ́sẹ̀ wọ́n Súlè. Mélòó lára rẹ tó ní ṣọpẹ́? Gbogbo apáta. Mélòó lára rẹ tó ní ṣọpẹ́? Wípé orí ọ̀fẹ́ lè rí gbà, ẹ dúpẹ́ oore. Súlè ẹ̀mẹ̀ bóde ọ̀fẹ́ sẹ́ láti dúpẹ́ sí, láti dúpẹ́ sí, tó bá lórí ọ̀fẹ́ gbà wàá wà láyé àti láyé ara rẹ̀ wọ́n ti dúpẹ́ sí. Tó lè yàn ọ́, àlàyé ló máa yàn ọ́. Bàbá ó kú tó ti kú. Ó lè yàn ọ́, àlàyé ló máa yàn ọ́. Bàbá o. Kílẹ̀ wí. Àlàyé ló máa yàn ọ́. Ṣàmà dúró sọ́lọ́run. Àlàyé ló máa yàn ọ́. Bàbá ó kú tó ti kú. Ó lè yàn ọ́, àlàyé ló máa yàn ọ́. Bàbá dúpẹ́ lọ́wọ́ bàbá ó kú tó ti kú. Ó lè yàn ọ́, àlàyé ló máa yàn ọ́. Bàbá o. Ọ̀rẹ́ ayé yìí ló dáwọ́. Sílẹ̀ sà, ohun asán ni mo mọ̀ sí. Kò sí àlá bí Jésù. Aláwọ̀ náà. Ọlọ́run oníṣègùn kan. Oníṣègùn kan. Ọlọ́run ènìyàn kan rárá rárá. Ó mọ rírì rẹ̀, má dúró bí wánì. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọbàtálá lọ́lọ́run. Sílẹ̀ nítorí rẹ̀ la fi wá bí àwa dúpẹ́ fún ẹ, àwa dúpẹ́ fọ́nà nítorí rẹ̀. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ṣàngó lọ́lọ́run wọn. Mọ́mì, àwa jẹ́wọ́ rẹ̀ pé dádì, ìwọ lolúwa wípé wọ́n bá bò wá wọlé Jésù pẹ̀lú agbára wọn. Ọpẹ́ ni ọpẹ́ mi f'Olúwa tí ó jẹ́ kí Jésù borí. Ọpẹ́ ọpẹ́ ni f'Olúwa. Ọpẹ́ olóore àṣepà iyèsí. Jésù Kristi àwọn pẹ̀lú Jèhófà tó ẹnì kan. Mọ́mí ẹ̀ẹ́dẹ̀ kúrò ní tẹwà yẹn, dádì ẹ kúrò ní tẹwà yẹn, ẹ̀yin ọ̀fọ́dá níwájú Ọlọ́run. Súlẹ̀ sàs, ẹ̀gbọ́n mi, ẹ kúrò ní tẹwà yẹn, ẹ̀yin ọ̀fọ́dá, ẹ̀yin ọ̀fọ́dá. Ẹ̀dá tó bá wà láyé, kó wá fi ìfòníṣẹ́ ńlá. Pariwo kó wá fi ìfòníṣẹ́ ńlá. Súlẹ̀. Ìwọ tí o bá mọ nílò, ó yẹ kó máa juwọ́ sọ́lọ́run dáadáa. Túlẹ̀ sà, ó wá fi ìyìn oníṣẹ́ ńlá. Ó wá fi ìyìn nítorí pé.
Sílẹ̀ ó ní dúró mi ẹ̀ ṣe kò dúró ojú ènìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n ti máa sọ̀rọ̀. Ojú ènìyàn ló dúró ní wọ́n ti sá lọ. Ojú ènìyàn ló dúró ní wọ́n ti máa sọ̀rọ̀. Wọ́n ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ̀ ṣe. Ẹ ṣé gan-an. Ẹ ṣé gan-an. Onídúró mi ẹ̀ ṣe. Kábíyèsí. Ènìyàn ló dúró ní wọ́n ti sá lọ. Wọ́n ti sá lọ. Wọ́n ti máa sì rẹ̀ gbọ́. Ó níbẹ̀ ó yá sọ wípé àbí ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Kábíyèsí, ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Kábíyèsí. Jẹ̀lí àbú, sọ́mọdé kọjọkọjọ. Jẹ̀lí kábíyèsí, àyè ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Àyìnbó ló sanwó ọpẹ́ fún Súlè. Oníyẹ̀dẹ̀ òdò. Kábíyèsí, èmi ṣe kábíyèsí rẹ̀ jẹ̀lí àbúrò. Ọba tó gbàdọ̀ balẹ̀. Jẹ̀lí dákọ̀dákọ̀dọ̀kọ̀dọ̀. Jẹ̀lí àbúrò. Ó yá sọ wípé màmá ló alágbára bí àrá o, ọba mi yí kábíyèsí. Yàgò yàgì, onídùúró rẹ ní ọba tó wà bẹ̀bẹ̀ lórí ìjà alágbára bí àrá o, ẹ̀yà àdúrà, ìdìwúdé, ìdìwúdé, ìdìwúdé. Jẹ̀lí àbúrò alágbára bí àrá o, ẹ̀yà àdúrà. Ẹlẹ́gbẹ̀ẹ́. Wọ́n sọ pé òde, òde, ẹlẹ́gbẹ̀ẹ́, òde. Ọmọlẹ́dẹ̀ wúrà dé, èyí ní àbúrò. Èyí ni, ọlọ́, ẹlẹ́gbẹ̀ẹ́, òde, ọmọlẹ́dẹ̀ wúrà dé, èyí ni, èyí ni. Bóyá wọ́n mọ̀ pa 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 pa. Èyí ni. Bọ́dé wọlé àkọ́kọ́. Wọ́n lọ́wọ́ lọ́jọ́ bá sílẹ̀ kú sọ̀rọ̀ bàbá pa orí ọlọ́run mọ́ra èyí ni. Kábíyèsí gbogbo ìlú jẹ̀dọ̀dọ̀. Ó dáná. Bàbá Yusuf, tótótó òyìnbó. Àbí bàbá pa orí ọlọ́run mọ́ra yé o. Yé o. Yé o. Ẹ̀rọ èyí làwù pàṣẹ lóore ó yẹ kọ́ ní. Torí náà, ìjọ ayọ̀ ọ̀gbọ̀n wọ́n ní hallelujah. Èmi ní ìbàkọ́. Bóyá jẹ́ ká sọ wípé wà ló láì náà ìlànà owó bí wọ́n sí náà. Èmi ní àwùjọ bàbá àgbàlagbà jábọ̀ jábọ̀ jábọ̀. Èmi ní o. Jésù Kristi. Bóyá wá gbọ́ sọ pé agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ ọjọ́. Agbára ń bẹ nínú ẹ̀rọ ọjọ́. Agbára ń bẹ nínú ẹ̀jẹ̀ Change báyìí, mo máa pe olórin tó pọ̀ lẹ́yìn eléyìí, ẹ jẹ́ ká sáré wáyé mọ́ sí.
Ẹ̀yin ará ilé, òun náà lẹ ti ń gbọ́, àti gbé bọ́dì, gbé bọ́dì, àti gbé so àgbẹ̀, ó pọ̀, ó pọ̀, ẹ kọ́ lù wá ni. Ẹ jẹ́ káwọn ayé tiẹ̀.
Olúwa ṣoore double double láyé mi o, double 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 yóò ṣe. Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ̀kọ́ lẹ̀ ẹ̀rọ àmà.
Ó ga, torí ta lẹ ṣe wà ń bí?
Ah, torí ẹ̀gbọ́n mi ni Sule Sars, ọmọ kò gbèrègbè, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n.
Ó ti tọ́dún mélòó tẹ́ ti wà pọ̀?
Ah, tàtí ń bàbọ̀ ṣọ́ọ̀ṣì bàbá mi, ibẹ̀ mò ń lọ, ibẹ̀ lọ bí mi sí. Ṣọ́ọ̀ṣì kò gbèrègbè, Holy Michael Church of the Lord, ibẹ̀ la wà. Sule Sars ọmọ kò gbèrègbè ní sọ àjọ ń bàbọ̀ ní ẹ̀gbọ́n mi dáadáa.
Kéré, kí lẹ lè sọ fún wa ń pa ọ̀rọ̀?
Ah, fact, bọ́n ṣe wà yìí sí, wọ́n ní àwọn fẹ́ máa ṣiṣẹ́, àwọn fẹ́ máa yan Ọlọ́run. Ìgbà tó ṣì ń play fún àwọn ará tibí gan, ẹ mọ̀, ó ní kankan tá a mọ̀ mọ́ àwọn ará tibí, but àwọn ìwà wọn yàtọ̀. Nítorí ẹ̀ lẹ fi rí pé ẹni tó bá ní ṣe dáadáa, tó bá dijọ́, tó bá nídìí ìrànlọ́wọ́, ó máa rí ìrànlọ́wọ́. So ẹ̀gbọ́n yẹn jẹ́ èèyàn kan tó yẹ pé ó fàyàn mọ́ra, ó dẹ̀ kóyàn mọ́ra gan. So he's a very good person to me and to most people. So ẹ̀gbọ́n tó dáa ni, he's a generous person.
Kí wàá lọ̀rọ̀ tẹ fẹ́ gbọ̀n bí ìyànjú sí àbúrò sẹ́gbọ̀n?
Ah, a lè gbà wọ́n yànjú, a tún lè gbà wọ́n yànjú. Ẹ gẹ́gẹ́ bó ti ṣe pinnu pé àwọn fẹ́ máa yin Ọlọ́run lógo ni, wípé talent Ọlọ́run fún àwọn, dùrù tọ́lọ́run fún wọn, pé àwọn fẹ́ fi máa yin Ọlọ́run lógo ni. Ìyànjú ni pé wọ́n ti wà focus láti bẹ̀rẹ̀. Ìyànjú ti máa gbà wọ́n ni pé kọ́ má jẹ́ kí nǹkan kan yẹ̀ wọ́n lọ́nà. Ibi tó ń lọ yẹn, Ọlọ́run ilé ológo tó ń lé yẹn, because wọ́n ti ní experience. Ìgbà tó ń share experience wọn fún wa, wọ́n share testimony wọn, ẹ̀rù kan bà mí náà. So ilé ológo tó ń lé yẹn nìkan focus. Tó bá fẹ́ yin Ọlọ́run lógo, kó yin lógo taratara, tẹ̀mítẹ̀mí, kí ọpẹ́ wọn kó lè bá ṣe kí ni, kó lè jẹ́ tẹ̀wọ́gbà. Bó ṣe jẹ́.
Náà nìyẹn, òrèǹtẹ̀yẹ yìí oge mo ṣì wà ń bẹ̀. Sule Sars and Friends, double double náà nìyẹn. Ẹ máa bá wa ká lọ. I'm still there, ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ.
Ẹ bá mi fún bàbá yìí ní àtẹ́wọ́ tó ní agbára dáadáa. Nínú 5 million yẹn sà, mo mọ̀ pé bàbá mi wọ́n jù bẹ́ẹ̀ lọ. Mo fẹ́ kí wọ́n kọ̀ àwọn èèyàn Ọlọ́run lójókòó yìí, daddy, àwọn wòlíì pọ̀ lórí ìjókòó yìí. Daddy sà, mo fẹ́ kẹ́ ẹ kọ̀ sọ ọkọ tẹ́ máa fún ìránṣẹ́ yìí nínú ẹ̀ sà. Ẹ gbà sà. Ẹ lọ fún ọlọ́kà nọ́mbà yín ẹ gbọ́. Ẹ fún ọlọ́kà nọ́mbà yín. Ah, ẹ́ńjìnì, ẹ wọ́n lọ sọ pé ẹ́ńjìnì. Jẹ́rìí èmi mi sí ọbẹ̀ kan sílé ọjọ́ kẹsàn-án rí tọ́bẹ̀ yẹn ti wà lé. Kí nǹkan tí ẹ lọ dànù kí n sì mí. Kí ẹ má jẹ́ kó fobìnrin ṣe o. Yé ẹ ṣe bá a ṣe máa ṣe ní. Ìgbéyàwó, you are needed on stage, sir. We recognize your presence, sir. You are needed here, sir. Please come forward, sir. Come forward. Mommy, ma. Yeah. Mommy, you are welcome. Ah, mommy ti mú envelope wa. Ẹ bá ń fi ilé ẹ̀gbọ́n lọ́wọ́ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀gbọ́n fúnra yín ni kẹ́ ẹ já o. Èmi ò mọ̀ pa ẹ̀. Mommy, ẹ ṣé. Thank you, mommy. Ẹ jọ̀ọ́, bí tí Wọlé Òjó, daddy, please come forward. Wọlé Òjó, ẹ dìde, ẹ máa bọ̀ wájú. Wọlé Òjó. Mo sáyìn sí. Mo sáyìn sí record àwọn ọmọ ìdè. Jésù ló wà àwọn ìdè méjì yẹn, mo sáyìn sí record wọn. Hallelujah. Ah, bàbá àjàgbé. Mi mọ̀ pé màá rí wọn bí mo ti máa ń gbórúkọ ìgbà tí mo wà mọ́ 2 years ni. Ah, daddy, Ọlọ́run. Ah, sílẹ̀ SARS. Èèyàn rí 4 million, ẹ wá wá 5 million láwa ń celebrate látàárọ̀. 5 million. Ah, 5 million. Ó kéré gan. Kó má jẹ́ pé ìgbà tí sílẹ̀ SARS sí ni owó ńlá lálà kólẹ̀. Eléyìí gangan ló ń jẹ́ ìdúpẹ́. Daddy, ohun tí ẹ bá ṣe ń bíbá láwọn èèyàn fẹ́ ni wọ́n ń wò in life. 5 million á sọ ọ́. Ah, daddy, ẹ sọ life. Ẹ jẹ́ kúnlẹ̀. Kúnlẹ̀ sà. Okay, sà. Bàbá mi sà, Ọlọ́run. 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 Daddy sà. Ẹ ṣàánú ọmọ tí ó ní bàbá náà. Ẹ lọ bá ń bá wọn, ẹ lọ bá wọn ta ọmọ tí ó ní bàbá wa. Ẹ jọ. Ẹ jọ wọlé òjò. Ibi tí ẹ bá wà, ẹ máa bọ̀. Ẹ gbọ́ mi sà, ẹ nawọ́ ọ̀tún yín sókè. Ẹ jẹ́ kí àwọn ènìyàn méje ọ̀tọ̀ọ̀tọ̀ kí wọ́n tún nawọ́ ọ̀tún sókè pẹ̀lú ẹ̀gbọ́n yìí. Ohun tí ẹ̀mí gbọ́ létí mi rè sà. Olúwa wípé òun fẹ́ la ilẹ̀ yìí kọjá. Ẹ kíyèsí o, àwọn kan wá bíbá yìí pé àwọn wá ṣeré sà. Àwọn kan wá bíbá yìí pé àwọn kan wá wòran. Àwọn kan wá bíbá yìí pé àwọn kan wá wo tó wá ṣẹlẹ̀. Ṣùgbọ́n nínú mi sọ pé áńgẹ́lì kan sọ̀kalẹ̀ sí àyíká yìí. Ẹnìkan máa ṣàmì lọ́wọ́ òkè. Mo wí pẹ̀lú orúkọ Olúwa. Gbogbo alágbára tó ní kó má rọ́gùn láyé. Níbo làmì bá ti jáde? Irú alágbára bẹ́ẹ̀ ò ní délé bá. Ẹ̀gbọ́n mi sà, Olúwa wípé kí àwọn èèyàn tọrọ oore ọ̀fẹ́ kí wọ́n máa bọ̀ níwájú stage bí. Ẹ̀gbọ́n, ṣé oore ọ̀fẹ́ wà sà? Ẹ jẹ́ kí gbogbo èèyàn kú òbí tó wà, ẹ máa bọ̀ níwájú bí gbogbo èèyàn pátápátá. Orúkọ ló máa máa sọ, mọ́mí ẹ má jókòó, ẹ má bọ̀ wájú ìgbà yìí sà, ẹ má bọ̀ wájú. Gbogbo ènìyàn ẹ gbé ìgbésẹ̀. Ẹ̀yin tẹ́ máa dìde, ẹ gbé ìgbésẹ̀ máa bọ̀ wájú. Ẹ jẹ́ kó mọ̀ pọ̀ ọmọ wòlíì lẹ́yìn náà sà. Orin kan yìí lájọ́ máa pariwo gbogbo ènìyàn. Ẹ̀yin ìyá tẹ wà mí, ẹ̀yin ìjọ Celestial, ẹ̀yin Kérúbù Séráfù, ẹ̀yin gbogbo ìjọ Ọlọ́run àlàyé tẹ wà mí, ẹ̀yin á gbé ìgbésẹ̀ síwájú. Ẹ kàn máa nawọ́ méjèèjì sókè. Ẹ̀gbọ́n, Olúwa wípé ẹ̀yin wá fara fún ìsà. Mi ò mọ̀ bóyá ti bá ìpè yín rí, ṣùgbọ́n ẹ̀mí inú mi ti sọ pé òun máa pè yín. Olúwa pé òun fẹ́ lò fún iṣẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ bá wá gbà á jẹ́ pé ìrẹ́fọwọ́ ara yín fà á. Ẹ gbé ọwọ́ méjèèjì sókè kí gbogbo ènìyàn kó pariwo àmín lókè òkè. Ẹni tó ní òní sọdún nínú ayọ̀, ẹ̀yin wo lẹ máa ṣàmì mẹ́ta tó sọra, irú ẹni bẹ́ẹ̀ ò ní délé bá. Wọ́n máa lọ sókè pẹ̀lú ìránṣẹ́ yìí. Ẹ̀gbọ́n mi.
Ẹyọ kan dání. Ènìyàn 51, gbogbo ìwọ tó bá tí ì lè pa nínú program yìí látàárọ̀, gbìyànjú kó lọ ₦1,000 sókè. Ẹja gbàdúrà kan yìí. Olúwa, gbogbo ẹgbẹ́ lọ́wọ́ máa faṣọ yìí ya mọ́ mi lára. Ẹgbẹ́ lọ́wọ́ fẹ́ faṣọ yìí ya mọ́ mi lára. Wọ́n yẹ faṣọ lára rẹ̀, wọ́n yẹ àdúrà rẹ̀. ₦1,000 gbogbo ènìyàn. Ẹ lọ sókè, ẹ lọ sókè. Ẹ jẹ́ ti mú ti yín dání. Ẹ súnmọ́ ìránṣẹ́ yẹn, ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́. Òbí Ọlọ́run ni. Ìyá Ìsájà yìí máa ń ìyá yẹn náà sọ ní Solomon Sachs. Ládùúgbò orúkọ ọdún Bíbélì ti pẹ̀lú Solomon Sachs. Ẹ súnmọ́, ẹ jẹ́ kí àwọn èèyàn tó bá mú 1,000 yẹn, ẹ máa darí ìránṣẹ́ yẹn lọ́wọ́. Òun tẹ́ bá máa sọ de pé ìránṣẹ́ mi ò ní bẹ́ẹ̀ dáwọ́ ẹkú lọ́dún yìí, ẹ máa fi lé wọn lọ́wọ́. Ẹ̀gbọ́n ìtẹ̀síwọ́ méjèèjì, ẹ máa jù sílẹ̀ bẹ́ẹ̀ sà, ẹ máa jù sílẹ̀, ẹ̀yin ẹ máa jù sílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Mi ò ní dáwọ́ ẹkú fún ẹ lọ́dún yìí. Èèyàn méjì ló máa ṣe, èèyàn 10 ló máa ṣe. Ẹ máa mú sílẹ̀ ₦1,000, ẹ máa jù sílẹ̀, ẹ máa jù sílẹ̀, ẹ máa jù sílẹ̀ bẹ́ẹ̀. Wọ́n tó bá ká 500 mọ́ ẹ lọ́wọ́, máa mú bọ̀. Àdúrà kọ́kọ́ táwa gbà ní kí n kúrò bẹ́ẹ̀ yẹn. Ẹ pariwo, Olúwa, má jẹ́ sọdún ìbànújẹ́. Òye sọ́dọ̀ àdúrà kẹlẹ́ jókòó. Jésù Olúwa wa. Evangelist Arẹmọ one, ẹ máa bọ̀ stage. Lẹ́yìn Evangelist Michael ọmọbìnrin máa bọ̀ stage.
Ẹ̀yin ará lè ṣe rí, mo fẹ́ jó gbàgbé ni kó yẹ kí n máa lọ́lé. Ẹ̀yin tèmi, ṣe sí ní bó ṣe lọ Sule Sax and Friends and Thanksgiving náà ni. Ó yin Ọlọ́run torí pé Ọlọ́run ṣọ́, ó la ewu kọjá. Ó wá sọ wípé òun ti fẹlẹ́ ìlélẹ̀, ó ti di every year concert. Tó bá ti dọdún tó ń bọ̀, á tún ṣe. Nísìnyí, Sule Sax ní foundation, ó fẹ́ máa ran àwọn èèyàn lọ́wọ́ torí pé òun ráàánú, ó fẹ́ dáàánú padà fáwọn èèyàn. Ó yẹ ká máa yan lọ. Èmi yòyóge lọ́pẹ́ fọlọ́. Ẹ ò sí bá ní kí n máa jó, máa jó gbogbo ẹ̀ tán. Ẹ jẹ́ a máa yan Ọlọ́run. Ẹ̀yin tèmi, orúkọ mi ò yí padà, Adéjọkẹ́ Balógun rẹ̀ mọ̀ mí sí Yèyé Oge Àṣà tí gbogbo ìlú Ìkòròdú yìí. Ẹ tẹ̀lé mi lórí Facebook mi, Òrèǹtí Àjọkẹ́, Instagram mi, Àjọkẹ́ Òrèǹtẹ́, YouTube mi, Òrèǹtẹ́ Yèyé Oge Òrèǹtẹ́ TV àti ADTV Production. Ẹ̀yin tèmi tòótọ́, Sule Sax, òkú ọdún o, torí ọdún náà ni. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ a máa dúpẹ́ torí ọpẹ́ ló yẹ ká máa yan lọ. Ó dàbọ̀, ó tún dìgbà mi. Èmi Yèyé Oge, mi ò lè fún yín lọ.
Èrò ọ̀tá lórí ìwà ti dasọ, àwọn sọ pé ó ṣe bàbá nígbà tí mo rí mo ṣe Sọ̀rọ̀ tó kíyè egungun tó ti bẹ̀, ìmọ̀ sọ̀rọ̀ níkẹyìn yá. Ìlérí Ọlọ́run kì í dasẹ́, egungun tó ti bẹ̀, ìmọ̀ sọ̀rọ̀ níkẹyìn. Gbàgbọ́ nínú Ọlọ́run kì í dání lórí lọ. Gbàgbọ́ nínú Ọlọ́run gbàgbọ́ lórí Èmi yóò tó kìkì rẹ̀ o. Ẹ̀yà yọ lọ́rùn. Súlẹ̀ sáà Solomon Olúbẹ̀ ìwọ ni yóò dá mi dìde, ìwọ ni yóò yọ̀tá lọ, ògo ní forúkọ rẹ̀. Ògo ní forúkọ rẹ̀. Ẹgbẹ̀rún àwọn
Bàbá mi láláṣẹ láyé kò ṣe ń kápá tì í. Aláṣẹ lọ́rùn ọ̀gá ògo. Ọlọ́run ọba ọ̀rọ̀ rẹ̀ gàgàrà. Ó tóbi lọ́ba ọ̀rọ̀ rẹ̀ dàbí nǹkan.
Ẹ̀gbọ́n tèmi máa ń jẹ́ lọ́mọ mi ìyá akọrin sílẹ̀. Solomon tuntun. Àsùnmàgbé òní náà ẹ̀ màgbóhùn lẹ́nu mi dáadáa. Ó ṣe Ọlọ́run bàbá mo dúpẹ́. Ó ṣe Ọlọ́run bàbá mi. Ọlọ́run ọba mo gbé ọ̀gá. Ọlọ́run ọba mo gbé ọ̀gá. Ó ṣe kó ká wàhálà òun mi. Kátó bọ́ tún ká, kátó kàlùjọ. Mo ní láti kélé ìkúsúlẹ̀ ẹ̀gbọ́n mi ní. Etí ẹ bá já ọmọ mi yìí lọ́pẹ̀rí ẹ̀ súlẹ̀. Ọmọ kò béèrè mi babaláwo àti wani. Sùlẹ́lẹ̀ àwọn kò ṣùgbọ́n sàyí olúfimọ́ kíkíkíkí lẹ́yìn ṣẹ́rí lẹ́yìn. Adọ́dà gbogbo rẹ̀ Súlẹ̀ sáà àgbọ̀wò lẹ́nu mi rárá. Ẹ̀yin lọ́lá tí mo rí rí àsùnwọ̀n lóde kan lórúkọ Jésù ọba tó dá ẹ sí. Ọlọ́run ọba mo gbé ọ̀gá, Ọlọ́run ọba mo gbé ọ̀gá ni mo ṣe dúpẹ́ fàlà òwúrọ̀ bí. Súlẹ̀ kò sákòókò rárá, máa gbọ́ bí mo ti wí, máa gbọ́ wádé bíi tí o fẹ́ dé, wádé bíi tí o fẹ́ dé, Súlẹ̀ wádé bíi tí o fẹ́ dé, wádé bíi tí o fẹ́ dé, ayé máa ń tẹnu pèpè lọ́ tẹnu pàṣẹ, wádé bíi tí o fẹ́ dé, Solomon wádé bíi tí o fẹ́ dé, Súlẹ̀ wádé bíi tí o fẹ́ dé, wádé bíi tí o fẹ́ dé, wádé bíi tí o fẹ́ dé, ayé bá tẹnu pèpè lọ́ tẹnu pàṣẹ, wádé bíi tí o fẹ́ dé. Gbogbo ìgbà ó lè máa jẹ ẹkú ìbalẹ̀ gbogbo ní pátákó kí. Ọlọ́run kò bẹ̀rẹ̀ pé tẹ̀ níbí. Ó lè máa jẹ ẹkú ìbalẹ̀ gbogbo ní pátápátá kò kí. Ó yá Súlè bínú sí wọn. Aláwòrán àti gbogbo ẹni rí ẹ̀ tó bínú. Bínú sí wọn. Aláwòrán àti ẹni rí ẹ̀ tó bínú.
Ọlọ́run kò béèrè rẹ̀, Ọlọ́run Mósè, Ọlọ́run Mósè, ọ̀kẹ́ Ìjẹ̀bú máa gbọ́ òbí, máa gbọ́ òbí, máa gbọ́ òbí. Ọlọ́run Abímbọ́lá Esther Ajayi, ó tún ti gbé bó ṣe ń ṣe dé o. Súlẹ̀sà súnmọ́ mi níbí, Ọlọ́run Sólómọ́, àárín ẹni lẹ́gbàá yé bàbá ṣiṣẹ́ ọ̀dọ́ mi yé ẹgbẹ́ mi yọ. Ọlọ́run kò béèrè pé máa gbóhùn lẹ́nu. Bàbá ṣiṣẹ́ ọgbọ́n mi. Àwọn àtẹ̀tọ̀ lágbára ọ̀sán náà wọ́n kò lẹ́nu àríwá. Hallelujah, máa gbọ́ mi ò ní báyìí púpọ̀. Ìfẹ́ Ọlọ́run nínú ènìyàn. Májẹ̀mú tó pé Sọlọ́mọ sáàsì rẹ̀ máa gbọ́ mi. Hallelujah, máa gbọ́. Máa gbọ́. Pèrèrèrè. Pèrèrèrè. Hallelujah, wọ́n fẹ́ sọ̀rọ̀ mi ò ní báyìí púpọ̀. Sáàsì ni máa play lọ́dọ̀ màmá mi. Ní 2019, mo ṣe àpọ̀ pọ̀ fún màmá. Mo pè ní greater one than this. Ó tún ti gbé bó ṣe ṣe dé o. Ọlọ́run ẹ̀ sàjà yìí. Hallelujah, ó jẹ́ lórí ẹ̀, ó jẹ́ lórí ẹ̀. Orí ìjọ mímọ́ ni màá gbọ́, ẹ̀yin ọmọ ọjọ́ mímọ́. Ẹ̀dọ́ mi ní kiri. Ọmọ ìjọ mímọ́ tó bá Hallelujah, olùdá bá ṣe báyìí, àṣìlè bá wọn jẹ̀bi. Hallelujah lọ́jọ́ náà, àti ìrònú sí inú ewu. Súlẹ̀ sàṣẹ́wé náà súnmọ́ ìgbà Ọlọ́run. Ọlọ́run mi lọ́wọ́ sọ̀rọ̀ máa jọ mi. Bọ́lá kí ni ọlọ́run máa ń sọ̀jọ̀ yìí máa gbọ́. Ọlọ́run ló ṣe orí mọ́ládé. Ọlọ́run Sámúẹ́lì bàbá mi. Ọlọ́run kò béèrè. Ọlọ́run kò ní àìkẹ́ máa gbọ́. Ó yẹ nínú láwọn dúró de Jésù táwọn yóò fi rí. Ó yẹ sọ wípé ó yẹ àwọn mọ̀lẹ́kà kọ́ rí. Ìyí bàbá lọ́rùn. Àwọn mọ̀lẹ́kà kọ́ rí. Hallelujah. Ògo ni fún Jésù.
Ọlọ́run tó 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 bí. Ara yóò dá ọ̀run. Ó fọwọ́ ṣe gbogbo. Ọ̀run ò dá ọ̀run. Àjọ̀mọ́ báyìí, ó fàyè sàrà tó fi ìsìn. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bá sọ pé Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá, ayé ò bá ó fọwọ́ ṣe, ọ̀run ò bá ó báyé ṣàkóso ìsẹ̀, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá. Wọ́n ṣe bó ti tọ́ òun láráyé ń bí. Ọlọ́run mi sọ bó ṣe dùn ó ṣe ó bàbá. Wọ́n sì bó ti tọ́ láráyé ń bí. Ọlọ́run mi sọ bó ṣe dùn ó. Túlẹ̀ ìjà tó pín ogun sì tán. Olùgbàlà jagun. Orí ọlọ́run. Hallelujah. Saidi Shaina. Saidi ọmọ ṣẹ̀yà tí mo rí ní Áfíríkà. Àlàbọ̀ máa gbádùn mi tirẹ̀ o. Àlàbọ̀ àwọn tèmi ọmọ mọ́ mi. Ọlọ́lá mo bá òde. Àlàbọ̀ ẹ̀yẹ tèmi mi yọ̀ o. Àlàbọ̀ ìwọ náà ń sọ lọ́wọ́. Àlàbọ̀ ìwọ náà ròyìn ló tún dé. Áfíríkà wọ́n máa fọmọ wọ́mọ o. Lẹ́yìn fọmọ wọ́mọ. Ìṣẹ́ṣẹ́ orí ẹnìkan wí. Orí dákun àjọ Ṣùgbọ́n ẹni mímọ́ tirẹ̀ tí robi-robi. Ọjọ́ ìkúnlẹ̀ àbí abọ́ nìkan ló.